Fi ògùn Adébísí ọmọ méjì tán, mo fẹ́ fi ṣọ̀fọ̀ dànù.
Àwọn ògo mi o.
Adébísí ọmọ méjì tán.
Bàbá, máa jẹ́wọ́, máa jẹ́wọ́, máa jẹ́wọ́.
Ibojì àwọn ọmọ ológo ẹ̀sẹ̀ olówó igi ìgbàgbé rẹ̀, ògo tá a bá ti dè mọ́bẹ̀, wọn ò tún rántí rẹ̀ sí rere mọ́. Sórí àwọn tó ń wò yìí, àwọn tó ń retí ìdájọ́ wọn.
Táǹtìlẹ̀kùn, nǹkan ṣe mí. Ọmọ ẹyin ni.
Owó.
Gbèsè.
Gbèsè wo?
Wọ́n lé.
Nínú òṣì, nínú ìbànújẹ́, nínú ẹkún òun ìpayín keke, òun ni Adébísí ó ti lo gbogbo ọjọ́ ayé rẹ̀.
Ilé tèmi ń kọ́. Tèmi ń kọ́. Inú òṣì àtiṣẹ́ ni mo ti ń lo ayé mi, wo kò sí nǹkan kan fún mi.
Tó wá nínú gbogbo nǹkan tí mo fi hàn ọ́ yìí àti gbogbo ìrìn àjò tí mo ti ń mú ọ rìn bọ̀ láti ẹ̀kan, èwo ló fẹ́ ń bẹ̀?